Ọ̀yọ́ is under siege, Ọ̀yọ́ is under attack. So ìyẹn ló wá yà mí lẹ́nu gan ní ìgbà tí wọ́n fi kábíyèsí Ọ̀ọ̀ni of Ifẹ̀ tí ó gbéṣẹ̀ jẹ ni wọ́n ti bẹ̀rẹ̀ gbogbo àwọn rúkèrúdò yìí. Àmọ́ ibi tán ti bẹ̀rẹ̀, àwa Ọ̀yọ́ ni àfúrá. Ibi tán ti bẹ̀rẹ̀ ni pé àwọn ìwé tí àwọn ọmọléèwé ń kà, wọ́n kó wọn ńlẹ̀ wípé kán má kà mọ́. Wọ́n wá kó àwọn ìwé míì jáde wípé òun ni kán máa kà níléèwé. Àwọn ìwé táwọn ọmọléèwé ń kà ní àwọn ìwé tí alàgbà JF Ọdúnjọ tó ṣe, tó kọ, tí wọ́n ń kà láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, láti primary 1 títí dé primary 6. Ó ṣe book 1 títí dé book 6. Tá a bá wò pé àwọn ìwé yẹn, tá a bá ń kà wọ́n nípele nípele, a máa bá àwọn nǹkan tó fara mọ́ ìtàn àti àṣà tó jọ mọ́ nǹkan tó pilẹ̀ láti Ọ̀yọ́ ni a máa bá pàdé. Tá a bá wo book 5 especially ìyẹn JF Ọdúnjọ, ìwé kíkà ti Yorùbá apá karùn-ún, àárí kan bẹ̀ tí wọ́n ti kọ àkọ́sórí tó yẹ pé gbogbo ọmọléèwé tó bá lọ síléèwé lásìkò yẹn ní jákèjádò ilẹ̀ kóòtù òjire á lè kọ àsórí nípa Aláàfin Ládìgbòlù, tí ó jẹ́ pé àkọ́sórí ni fún gbogbo wa. Ibẹ̀ ni wọ́n ti ṣe àpọ́nlé tó pọ̀ fún Aláàfin Ládìgbòlù àti Ọ̀yọ́. Eléyìí jẹ́ kan tó jẹ́ pé ó dàbí ẹni pé ó ń bí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà Yorùbá kan nínú. Kì í ṣe gbogbo ẹ̀yà Yorùbá tó ń bí wọn nínú. Wọ́n ti wá wò ó títí pé ìtàn yìí ó ti kọ̀dí sí ọ̀dọ̀ Ọ̀yọ́ jù. Ẹ kò ní ṣe má rí bẹ́ẹ̀, torí Ọ̀yọ́ náà ni alágbára ilẹ̀ Yorùbá nígbà wáṣẹ̀. Ọ̀yọ́ ló ní ìtàn kó fogun jàlú, kó kólú lẹ́rú, kó fọba jẹ, kó kó àwọn ọba sí abẹ́ àkóso Ọ̀yọ́ tí wọ́n ń pè ní Ọ̀yọ́ Empire. Ó wá jẹ́ pé ẹni tó wà nídìí ẹ̀ gangan tí gbogbo ẹ̀ fi ṣeé ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òun ni bàbá tá à ń pè ní Ọ̀rànmíyàn Ọ̀dẹ́dẹ́. Ó tún wá jẹ́ pé òun gan náà ni wọ́n ń pè ní Àjàká. Kí wọ́n tó lè táìtù ní Àjàká, kí wọ́n tó lè pèèyàn ní Àjàká, á jẹ́ ẹni tó ń jagun tó dẹ̀ ń ṣẹ́gun, ajagun ṣẹ́gun, tó jẹ́ jagunjagun, conqueror. Òun ni wọ́n ń pè ní. Ó dìgbà tó bá jagun tó jagun títí ni wọ́n á ṣe pè é ní Àjàká. Tẹ bá rí i pé Aláàfin tá a pè ní Àjàká, dáadáa ju wọn lórúkọ ẹ̀, alias Àjàká, torí gbà tó kọ́kọ́ jẹ ọba, kò takutu dáadáa tó nǹkan tí àwọn Ọ̀yọ́ ń fẹ́. Ọ̀yọ́ ń fẹ́ olórí tó jẹ́ jagunjagun, torí nǹkan méjì ní ipò Aláàfin ló combine pọ̀. Ó combine administrative, ó dẹ̀ combine military. Nígbà tí wọ́n wá yọ tán rọ Àjàká lóye pé ìwọ ò lè darí wa tó, tí wọ́n wá fi àbúrò ẹ̀ síbẹ̀. Ẹ mọ̀ pé ìgbà yẹn ni ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ pé dàda ò lè jà, àmọ́ ó ní àbúrò tó gbójú. Wọ́n wá lọ mú Ṣàngó wá tó fi jẹ ọba. Àmọ́ nígbà tí Ṣàngó ṣe ipò ọba tó kúrò, tó ó di pé ó gbéṣẹ̀, tí wọ́n fi lọ mú Dàda Àjùwọ̀n padà sí orí oyè, ẹ rí i pé ìgbà yẹn ló ṣàwá bẹ̀rẹ̀ sí ní ja ogun, tó wá ń fogun kólù kólù káàkiri. Ìgbà yẹn ló ṣẹ̀ wá ní orúkọ tí wọ́n ń pè ní Àjàká.
Àjàká.
Gẹ́gẹ́ bíi ti bàbá rẹ̀ Ọ̀rànyàn. So Ọ̀rànyàn yìí, ìpìlẹ̀ láti Ilé Ifẹ̀ ni. Òtúfẹ̀ ni Ọ̀rànyàn ti wá. Òtúfẹ̀ ni Ọ̀rànyàn ti lọ sí ilẹ̀ Benin, tí ó ti lọ ṣe olùdarí wọn nígbà tí àwọn yẹn fi ránṣẹ́ sí Ilé Ifẹ̀ pé kí wọ́n fi olórí ránṣẹ́ sí àwọn láti ṣe olórí wọn. Nígbà tí Ọ̀rànmíyàn padà sí Ilé Ifẹ̀ ni ó tún wá gbéra gẹ́gẹ́ bí jagunjagun tó jẹ́, wípé kóun tún lọ on war expedition. Ìwádìí oríṣiríṣi ló sọ oríṣiríṣi nǹkan nípa bóyá ní ìwọ region ìlà oòrùn tí wọ́n táwọn kan gbàgbọ́ pé ìran Yorùbá ti wá, wípé ibẹ̀ ló fẹ́ dojúkọ, tó fi di wípé ó dé ilẹ̀ Tápà. Àmọ́ àwọn ìtàn kan náà tún wà tó tún sọ wípé àwa ìran Yorùbá o, àwa láti east o, torí àwọn èèyàn mi máa ń ṣì gbọ́ tó bá ti sọ pé east, ìlà oòrùn náà sọ. Àwọn ẹlòmíì máa tú sí pé Mecca náà ń dárúkọ, àwọn míì á tún sí pé Egypt náà ń dárúkọ, àwọn míì á tún sí pé Sudan náà ń dárúkọ, wípé ibẹ̀ ni a ti ṣẹ̀ wá sí Ilé Ifẹ̀. Àmọ́ tá a bá wò ó dáadáa, nǹkan kan tí gbogbo àgbáyé gbàgbọ́ ni pé ìtàn nípa àwọn ọmọnìyàn ó kún fún nǹkan tó ní í ṣe pẹ̀lú ká máa ṣe àtìpó, ká máa lọ láti ibìkan sí ibìkan. Lélẹ́yìí tí àwọn olóyìnbó ń sọ wípé the history of mankind is that of history of migration, wípé àwọn èèyàn ń kúrò láti ibìkan lọ sí ibìkan ni, ní eléyìí tí ò yọ Yorùbá sílẹ̀. Torí táwọn èèyàn bá sọ pé Odùduwà, Odùduwà òun ni bàbá gbogbo ìran Yorùbá, ẹ rí i pé àwọn òpìtàn kan wọ́n á takò. Òpìtàn kan wá láti Ilé Ifẹ̀ tí wọ́n ń pè ní Adébáyọ̀ Akínṣọ̀gbọ́n tó tàn mọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kan àbínú. Àmọ́ nínú àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, àwọn oríṣiríṣi nǹkan ló takora wọn, ló tó tako nǹkan tí àwọn babaláwo sọ. Ibẹ̀ ni a ti rí wípé kò í ṣe pé ìtàn kan téèyàn kan bá sọ la gbọ́dọ̀ dìmú, la gbọ́dọ̀ sọ pé eléyìí tó sọ yìí òun ni òótọ́. Ìyẹn ni èmi ṣe máa ń sọ wípé ìran Yorùbá, A gbọ́dọ̀ wá ọ̀nà tí a fi ṣe nǹkan tí wọ́n ń pè ní summit lórí ìtàn wa, kí tọ̀tún kó mú nǹkan tó mọ̀ wá, kí tòsì kó mú nǹkan tó mọ̀ wá. Kì í ṣe pé kí èèyàn kan dìde lénìí kó wá máa sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀ nípa Ọ̀yọ́, àbí ká dìde ká sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀ nípa Ẹ̀gbá. Kò sí ìtàn Ọ̀yọ́ tí a fẹ́ sọ, kò sí ìtàn Ọ̀rànyàn tí a fẹ́ sọ tí ò ní ẹ̀rí. Àmọ́ ìtàn táwọn ń kó sọ kò nǹkan tó yìnbó ń pè ní fallacy ni, torí pé a ní rí ẹ̀rí kankan so mọ́. Ok, Ọ̀rànmíyàn ó wá láti Ilé Ifẹ̀, ó dẹ̀ jẹ́ ọmọ Odùduwà. Àwọn tó sọ pé kì í ṣe ọmọ Odùduwà, kí wọ́n béèrè lọ́wọ́ àwọn ará Benin. Níjọ́ tí wọ́n ń fọba Benin tó ṣẹ̀ jẹ gbangba gbangba ló sọ wípé òun ọmọ ọmọ Ọ̀rànmíyàn tí í ṣe ọmọ Odùduwà tó wá láti Ilé Ifẹ̀ sí ilẹ̀ Benin. Báwo ló ṣe yàtọ̀ sí nǹkan táwọn Ọ̀yọ́ ń sọ wípé ọmọ Odùduwà ni Ọ̀rànmíyàn? Tẹ́ bá dẹ̀ tún lọ sínú ìtàn àwọn Ìjẹ̀ṣà, àwọn Ìjẹ̀ṣà àwọn gbàgbọ́ wípé ọmọ 16 ni Oòduà bí. Àwọn Ifẹ̀ wọ́n gbàgbọ́ wípé kò sí nǹkan tó ń jẹ́ Ọ̀kànbí, àmọ́ wọn fẹnu kò lórí iye ọmọ tí Oòduà bí. Àwọn kan sọ pé Oòduà ló bí Ògún. Ẹni tó wá ń sọ fún wa wípé Ọ̀rànmíyàn kì í ṣe ọmọ Odùduwà, ọmọ Ògún ni. Àmọ́ kò fìdí ẹ̀ múlẹ̀ bóyá Ògún Onírè tó wá láti Ìrè Èkìtì ni tó jẹ́ Ògún tí gbogbo wọn ń bọ, àbí àwọn Ògún mi náà tó tún sọ kò ṣàlàyé. Àmọ́ nǹkan kan tó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ni pé ó ṣeé ṣe kí Ọ̀rànmíyàn jẹ́ ọmọ Ògún. Ẹ mọ̀ pé ẹyin lòun ìgbà tó ti lè sọ wípé Ọ̀rànmíyàn kì í ṣe ọmọ bíbí inú Oòduà, egbò etí tó ti gbọ́ ẹ, pàápàá jùlọ àwọn ọmọ ayé ìsìn tán bá ti gbọ́ nǹkan kan, nǹkan tán gbọ́ yẹn, tán bá ti sọ sórí afẹ́fẹ́, ẹ kàn rí pé wọ́n kàn máa gbà ní irú ẹ̀ ní gbogbo wọn ń gbà bí gbà ọtí ló fi dórí blogger tí wọ́n ń pè ní Awíkoko àti àwọn míì náà. Ó tẹ̀ wá yà mí lẹ́nu pé ọba ìlú kan, orí adé àbíbo náà ń pè bẹ̀ ní agbègbè Ifẹ̀, òun wá ṣe fídíò ló wà nínú ààfin ẹ̀, ló ń sọ̀rọ̀ fatafata, Ọ̀wọ́ adé ṣe kinní kan, Aláàfin ṣe kinní kan. Ó tún wá ń sọ lẹ́nu ẹ̀ wípé Ọ̀rànmíyàn yìí gan àwọn tiẹ̀ gbọ́ wípé kì í ṣe ọmọ Odùduwà. Ajẹ́ pé òun gan tó wà nípò ọba kò dára ẹ̀ lójú lórí ìtàn ló fi ń sọ gbogbo tó a gbọ́dọ̀ bọ́ba nírú irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àhesọ ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀. Ẹ ti lọ bá Ọ̀ràngún Lèlà kẹbí pé báwo l'Ọ̀rànmíyàn ṣe jẹ́ sí ẹ. Ẹ ti lọ bá Ọwọ́ Ọbọ̀kún, ẹ ti lọ bá Lákẹ́tù, gbogbo nǹkan míì tí ó dẹ̀ wà nínú ìtàn tí wọ́n ń kó sọ tí ò fi jẹ́ pé ó lè jẹ́ nǹkan tí ó lè jẹ́ àtẹ́wọ́gbà, àfi tí gbogbo wa bá tó a bá péjọ, tá a wá ṣe summit lórí àpéjọ lórí àpérò lórí ìtàn àti àṣà ilẹ̀ Yorùbá, tá a wá fẹnu kò síbì kan. Nǹkan tí Awíkókó sọ, fallacy ni. Òun tẹ̀ tún wá yàtọ̀ sí myth, fabricated lie tó tún wà blasphemous, pé ìbàyàn lórúkọ jẹ́ ni. Àwa Ọ̀yọ́ à ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn torí wọ́n bí wa dáa. Wọ́n bí wa dáa gan-an ni. A lè dédé dìde níjọ́ kan ká ní àwọn ìlú kan kìíní kan, even àwọn tá a mọ̀ wípé bí ìrìn wọn ṣe jẹ́ nì láàrin wa, a ní máa sọ síta wípé báyìí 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 làwọn ẹni báyìí, àfi àwọn èèyàn tó kọ́wọ́ bọ̀ wá lẹ́nu, torí pé Ọ̀yọ́ Mèsì, níjọ́ tí Ọ̀yọ́ bá kọ̀ tí ò bá fèsì, tí inú Ọ̀yọ́ lọ́yọ́ ń ṣe. Tóun bá sọ pé ìran Fúlàní ni àwọn Ọ̀yọ́, èmi ò mọ Ọ̀yọ́ tó ń sọ o.
Tó ń tọ́ka sí.
Torí Ọ̀yọ́ tí ó wà ní òde òní, a kúrò láti Ọ̀yọ́lé wá sí Ọ̀yọ́ tá a wà lẹ́nìí tó ń pè ní Ọ̀yọ́ Àtìbà tàbí Àgọ́ tó di Ọ̀yọ́.
Lọ́dọ̀ yọ.
Àsìkò tí ọ̀mọ̀wé Samuel Johnson tó kọ ìwé ẹ̀, ó bá lára àwọn bàbá wa tí ó jẹ́ pé ẹsẹ̀ náà fi rìn láti Ọ̀yọ́ lé débi tá a wà yìí. Àwọn àtúwá ní lára àwọn tó wá sẹ́tù sí Ọ̀yọ́ tá a wà yìí tó jẹ́ pé ìlú míì náà lọ tẹ́lẹ̀, Àtìbà ló bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ pé wọ́n yẹn, Aláàfin Àtìbà ló bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ pé wọ́n pé kán máa bọ̀, wípé ìlú tí Ọ̀yọ́ tí a fẹ́ tẹ̀dó wà ń bí. Ní 2020, mo lead expedition kan lọ sí research crew ni lọ sí Ọ̀yọ́lé. A dẹ̀ lọ sí gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan ní Òkè Ògùn, a gba ọ̀rọ̀ lẹ́nu àwọn ọba kọ̀ọ̀kan, a sì fìdí ẹ̀ múlẹ̀ nípa ìtàn bí àwọn Ọ̀yọ́ ṣe fọ́nká, ìfọ́nká ti alákọ̀ọ́kọ́, tẹ́lẹ̀kejì, tẹ́lẹ̀kẹta, tó fi jẹ́ pé a padà sí Ọ̀yọ́lé mọ́. Nígbà tí a wà lọ́yọ̀lé, tá a rìn káàkiri gbogbo àwọn ibi tó ṣe kókó ní Ọ̀yọ́lé, ẹni tó jẹ́ curator fún Old Ọ̀yọ́ National Park, tó jẹ́ pé àwọn ni alámòjútó park yẹn, ó wá fi ń yé wa wípé nídẹ̀yìn tí Ọ̀yọ́ tú tán o, àwọn èèyàn sì padà wá, lérò wípé gbogbo àwọn èèyàn sì máa padà wá tá a máa tún bẹ̀ tó. Ó ní wọ́n sì gbé bẹ̀ fún ọdún púpọ̀ torí wọ́n wá ní wọ́n ń retí kí Àtìbà kó padà wá. Nígbà tí Aláàfin tó jẹ last níbẹ̀, tó ti Olúewu, tó ti gbéṣẹ̀ wípé kán wá jẹ ọba míì sí Ọ̀yọ́lé, ó fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé àmọ́ Ọ̀yọ́ láì ní Aláàfin kì í ṣe Ọ̀yọ́. Nígbà tó yá, ìkọ̀ọ̀kan ni gbogbo wọn tú. Nǹkan tí ò yé àwọn òpìtàn míì gangan tó wá ní wípé Ọ̀yọ́lé tó ń sọ yìí pé Fúlàní ló fogun jà wá, ló lé wa kúrò ńbẹ̀. Bí ọ̀rọ̀ ṣe rí, báwọn bàbá wa ṣe sọ fún wa, even bàbá bàbá tèmi ní nǹkan tí bàbá bàbá tiẹ̀ sọ fún tí mo gbọ́ látẹnu ẹ̀ directly ni pé ìró ogun ló tú Ọ̀yọ́lé, wípé àdúgbò kan wà tó ń pè ní Mọ̀dékè. Mọ̀dékè bó ṣe wà ń bí ló wà ní Ọ̀yọ́lé. Ní ayé àtijọ́, àwọn Mọ̀dékè yẹn wọ́n wà lára Ọ̀yọ́mèsì.
Torí àìtètè padà síbí nígbà tí Àtìbà ránṣẹ́ pè wọ́n, òun ló jẹ́ kán yọ wọ́n kúrò nínú àwọn ìgbìmọ̀ Ọ̀yọ́mèsì tó ń ṣe ìlú Ọ̀yọ́. Wọ́n wá ṣàlàyé fún mi pé ní ọjọ́ náà pé àwọn ọ̀dọ́ kan ni wọ́n ní àwọn ò dẹ̀ lọ dẹ́rù bá wọn ará ọjà Kẹsàn, torí ọjà Kẹsàn wọn máa àná dalẹ́ ni. Ni wọ́n bá ń sáré kìràkìtà wọnú ọjà náà, bá ní ogun tí kó gbogbo ọmọdé kìtàn o. Ó sì ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ yìí pé fìrìfìrì ogun, pé àwọn Fúlàní bọ̀ wá kógun jà wọn o, àwọn supporter Àfọ̀njá wọ́n bọ̀ wá kógun jà Ọ̀yọ́ lé o. Ìgbà yẹn tí ariwo táwọn yẹn pa wà àárín ọjà, lálápá ń gbápá, lẹ́lẹ́sẹ̀ ń gbẹ́sẹ̀, ọmọ mi ojú oorun ló wà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ wọn dúró kẹ́rù wọn ni gbogbo wọn bá ń sá, torí pé wọn múra lẹ̀ dé ogun. Wọ́n ṣẹ̀ wá sọ, ẹnìkan ṣẹ̀ wá sáré wọnú ọjà, wọ́n sọ pé àwọn ọmọ ogun Fúlàní ti dé Mọ̀dékè o. Mọ̀dékè yẹn, ìlú yẹn jẹ́ ó, I mean, àdúgbò yẹn wà ní outskirt Ọ̀yọ́lé níjọ́ náà lọ́hùn. Wọ́n ní bí kálukú ṣe túká nìyẹn. Bá dé Èkó, àwọn ìran tó ń pè ní Oṣòdì, Tápà ni wọ́n. Tẹ́ bá délé Ifẹ̀ yẹn náà, ẹ bá àwọn ìran tí wọ́n yé ṣe Yorùbá tó jẹ́ pé wọ́n kógun jà ní Ilé Ifẹ̀. Àwọn ìran Ọ̀yọ́ ṣàwà mẹ́, wọ́n wà ní Ilé Ifẹ̀. A ti rí ọba Ifẹ̀ tó jẹ́ pé ìyá ẹ̀ ọmọ Ọ̀yọ́ ni, ṣèbí àwọn Mọdákẹ́kẹ́ Ọ̀yọ́ ni wọ́n. Àìmọye ìgbà ní Mọdákẹ́kẹ́ dẹ̀ ti bá wọ́n ti gba Ifẹ̀ lẹ̀ nínú ogun jíjà, nítorí Ifẹ̀ ìṣèlú jagunjagun, wọn kò bí kankan lẹ́rú. Àwọn ìran Ùgbò tí wọ́n bá nílé Ifẹ̀, tí ọba Akínrùntàn tí í ṣe Olúgbọ̀fù Ìgbò tó sọ nínú fọ́nrán tó ṣe pé, I mean, interview tó ṣe pẹ̀lú BBC, tó ṣàlàyé bí tàn ìlú àwọn ṣe jẹ́, tó sọ pé òun ló ní ilẹ̀ Yorùbá. Àwọn òun náà lè sọ bẹ́ẹ̀ tó pé ìran wọn Ilé Ifẹ̀ náà wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, pẹ̀lú gbogbo àwọn ìran Ọbàtálá, Ọbalùfọ̀n, gbogbo wọn ibẹ̀ náà wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Alàgbà tó dẹ̀ wá láti Ilé Ifẹ̀ tó ń sọ̀rọ̀ nípa ìtàn Ifẹ̀, tó sọ wípé Ọ̀rànfẹ̀ ni ó jẹ́ ẹni àkọ́kọ́ tẹ́lẹ̀dùmarè dá, ó tún ti tako eléyìí táwọn kan tún sọ pé Ọbàtálá àti Odùduwà ni Elédùmarè fi iṣẹ́ kan lọ dálé ayé tán tẹ̀wọ̀n rọ̀ wá láti ojú ọ̀run, tí wọ́n sì wá nígbàgbọ́ wípé Ilé Ifẹ̀ o, ibẹ̀ ni mankind ló ti ṣẹ̀ wá, wípé gbogbo ìran èèyàn tí jẹ́ èèyàn adarí wọn nílé ayé yìí, Ilé Ifẹ̀ ló ti ṣẹ̀ wá. Ìtàn world tiwa, Yorùbá world, òun nìyẹn. Torí tá a bá bọ́ sí àwọn ìran míì, wọ́n lè sọ ìtàn bíi 100,000 years báwọn tí ń exist. Kí la fẹ́ fi mọ̀ wípé Ilé Ifẹ̀ ní ìlú tọ́lọ́run kọ́kọ́ dá? Ṣe báwọn kan tó bá wú jáde ńbẹ̀ tán, àwọn archaeologists tán bá lọ ṣe research, àwọn nǹkan táwọn ará ayé àtijọ́ tán ti lò tán bá wú jáde, nǹkan tó wú jáde ní Ifẹ̀ ní 1910, ọ̀jọ̀gbọ́n kan tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Germany tó ń pè ní Leo Frobenius, ó wá ní 1910, ó carry out excavations ní àwọn ibì kọ̀ọ̀kan nílé Ifẹ̀. Ọ̀jọ̀gbọ́n kan tó tún pè ní Williet, òun náà tún wá, ó tún ṣe research, ó tún ṣe excavation kó tó wá dórí epo ẹyọ àti Akin Ìbídàpọ̀ Òbe.
Mo fẹ́ kẹ́ ẹ sẹ́mi mu, kẹ́ ẹ dátọ́ mi kẹ́ ẹ dátọ́ mi, mo fẹ́ kí àlejò mi dátọ́ mi.
tó jẹ́ pé
Bàbá wa bá mi Fatai Bándélé Sọlá, àwọn náà ti wà pẹ̀lú wa, ń wà lójúlójú, wọn wà létèlétè. Bàbá wa nìkan ní ajíṣe bí Ọ̀yọ́ rí di. Bákan náà, bàbá wa bẹ́ẹ̀ ní àtìngísì, wọn láwọn ń wà láti ilẹ̀ Gabon lọ́hùn. Àdúpẹ́. Bákan náà, Bùsà Olúwa Tóyìn Àlàbá, wọ́n ní ọ̀rọ̀ pẹ̀lú àlàyé lélẹ́yìí kì í ṣe ìjà, tó túmọ̀ sí pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ̀sí ń gbọ́ wa, àwa bí láti wá jà, à ń ṣe àlàyé, a sì ń tan ìmọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kan tó ta kókó ta kókó tàbí ọ̀rọ̀ tí wọ́n sọ lòdì sí ìlú Ọ̀yọ́. Bákan náà, bá mi Ismail Bọ́lá Abọ́dúnrin, àwọn náà ń wò wá lójúlójú, wà létèlétè. Oníbàjẹ́ o bàbá, ẹ̀ka àgbàdá kan mínísítà bùkún yìí o.
Ẹ ṣé, ẹ ṣé gan ni. Tá bá wá wo ìtàn tí a gbé lọ́wọ́ nílẹ̀ Yorùbá nípa orísun, origin wa, àwọn nǹkan tá a fi lè fìdí ẹ̀ múlẹ̀ pé Ifẹ̀ ni Ifẹ̀ tó jẹ́ pé òun ni àkọ́kọ́ nílé ayé, òun ni mò ń sọ. Àwọn research tó ń ṣe, eléyìí tí àwọn epo ẹyọ àti Akin Ìbídàpọ̀ pé ṣe, òun ló last. Àwọn nǹkan tó gbogbo nǹkan tó ń jáde, àti eléyìí tó ń ṣe ní agboolé àwọn ọba Lùfọ́n ni, àti eléyìí tó ń ṣe ní àwọn ibì kọ̀ọ̀kan ní Ilé Ifẹ̀ ni. Gbogbo ìtàn yẹn, nígbà tí wọ́n subject àwọn orí àwọn nǹkan bronze tó ń ṣe bí nǹkan idẹ àti àwọn nǹkan tí ó jẹ́ pé òkúta tó ń pè ní terracotta ni wọ́n fi náà wà jáde, tí wọ́n wá subject ẹ̀ sí radiocarbon testing. Ìmọ̀ mo ṣe lè sọ yẹn ní èdè abínibí wa. Àmọ́ iye ọdún tó gbé jáde wípé àwọn nǹkan wọ̀nyẹn ti wà kò wá tó iye ọdún tí agbárí èèyàn tí wọ́n rí ní ìlú kan tó ń pè ní Ìṣàrun ní ìpínlẹ̀ Ondo, ní ibì kan tí wọ́n ń pè ní Ihò Eléérú. Ihò Eléérú yẹn, ìgbà tí wọ́n kọ́kọ́ discover ibẹ̀ ní 1965, ẹnìkan ti ṣọdẹ lọ́bẹ̀ rí tipẹ́tipẹ́, tó ti rí i, tó sọ fáwọn èèyàn pé òun máa ráwọn kankan bí yìí, but ibẹ̀ dàbí 5 kilometre sí ìlú tó ń jẹ́ Ìṣàrun gangan, but àwọn èèyàn tó wà ní Ìṣàrun yẹn ni wọ́n ń dáko náà, ń ṣọdẹ ní gbogbo ibẹ̀. Ó dà inú cave níbẹ̀. So òyìnbó tó wá tí ó wá ṣe research lórí ẹ̀, ìgbà tí wọ́n gbé skull yẹn jáde, wọ́n wò, wọ́n compare sí ti human being, pé ṣé ti human being ni àbágbárí ìnàkí ni, àbágbárí gorilla ni? Wọ́n rí pé ti human being ni. Àti àwọn nǹkan míì tán bá ń bẹ̀, wọ́n bá àwọn egungun òkú, àwọn carcass òkú ń bẹ̀ tó ti pẹ́, wọ́n bá àwọn ìkòkò, nǹkan kan tó fi ń dáná oúnjẹ. Wọ́n wá subject gbogbo àwọn nǹkan wọ̀nyí sí radiocarbon testing, ó wá fún wọn ní about 13,000 years tó ju nǹkan tó ń rí ní Ilé Ifẹ̀ lọ. Òótọ́ ni, Ilé Ifẹ̀ tí wọ́n wà ń sìn kì í ṣe Ilé Ifẹ̀ yẹn gangan ni tàkọ́kọ́. Ilé Ifẹ̀ tí wọ́n jẹ́ kó yé wa wípé ó wà, ó pọ̀. Àwọn babaláwo míì wá ní Ilé Ifẹ̀ méje ló wà, wọ́n á dẹ̀ kárúkọ méjèèjì: Ifẹ̀ Òdáyé, Ifẹ̀ Oyè Lágbo, Ifẹ̀ oríṣiríṣi tí tó fi dé Òtúfẹ̀.
Babaláwo mi á sọ pé Ilé Ifẹ̀ mẹ́sàn-án ló wà, àmọ́ àti mẹ́sàn-án àti méje àtẹyọ kan, àwọn Ilé Ifẹ̀ yòókù tó kù, àrí traces wọn. Bí àwọn ìlú míì tó ti wà, tó ti wà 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 títí tí a fi lè rí pé ok, ruins wọn nìyí, ibi báyìí ni location wọn, àrí. Ẹni tó dẹ̀ fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ sọ̀rọ̀, tó ṣèwádìí, tó kàn bọ́ sórí afẹ́fẹ́ tó ń sọ̀rọ̀, kò tí ì kún tó. Ó jẹ́ nǹkan tó yẹ pé gbogbo àwọn university wa kan, àwọn Institute of African Studies àtàwọn society mi, irú Nigerian Historical Society, ó yẹ kán bá wa tàn mọ́lẹ̀ sí, kán bá wa wá gbogbo ibi tí àwọn Ifẹ̀ yìí wà, torí ìlú kan wà tó ń pè ní Sudan. Pyramid tó wà ní Sudan, èmi ti dé Sudan rí. Iye pyramid tó wà ní Sudan ó ju iye pyramid tó wà ní Egypt lọ. Wọ́n dẹ̀ ti wà thousands of years before Christ ló ti ń exist, a sì ń rí wọn wípé àwọn kan ti ṣayé rí ń bí. Àwọn ìlú mi náà wà, irú Ẹdẹ ń sìn, ẹ mọ̀ pé Ẹdẹ pé méjì orí Ẹdẹ, ẹ bá débẹ̀, àwọn kan ti ṣayé ń bí rí. Tá a bá dọ̀yọ̀ lé, a rí pé àwọn ìgbà tẹ́mi lọ Ọ̀yọ́ lé, ìkan àwọn àpáàdì kòkò tán fi ń dáná, mo mú kúrò ńbẹ̀. Mo tí mo rí ńbẹ̀, mo mú kúrò ńbẹ̀. A rí lé Àjákù, a rí Ìgànná, a rí tó jẹ́ pé odi, tó jẹ́ pé odi yẹn ó, ẹ mọ̀ pé odi náà ń pè Ìgànná, odi yẹn ó ga, ó dẹ̀ fẹ̀, ó wà nínú oríkì ọba Oníṣílé. Ẹ bá lọ wò ẹ, wọ́n á ní Oníṣílé wọ̀wọ̀lẹ̀ wọn abẹ́ṣin fodi, pé ó ní ẹṣin, ó ní mastery of cavalry tó jẹ́ pé ó lè leap over town wall. So nǹkan tá a bá ń bẹ̀, a tún fàyọ nínú oríkì, a tún fàyọ nínú ìtàn pé à gbogbo àwọn tó lọ Ọ̀yọ́ lé, Clapperton ni, Richard Lander ni, tán jẹ́ òyìnbó, tán jẹ́ àjèjì, nǹkan tán sọ, traces ẹ̀ ó wà ń bẹ̀, ó wà, physical evidence ẹ̀ ó wà ń bẹ̀. Tá a bá wá ń claim pé ilẹ̀ wa o, ibẹ̀ ni a ti bẹ̀rẹ̀ gbogbo ayé. Àwọn ẹ̀yà kan wà ní South Africa, tẹ́ bá wo fíìmù kan tán rí tí wọ́n ń pè ní The God Must Be Crazy, àwọn ẹ̀yà èèyàn dúdú tó wà ń bẹ̀, ìtàn sọ fún wa àti scientific proof sọ fún wa pé àwọn ni the oldest human being ní Africa. Àwọn tó sọ, tó gbé àgbékalẹ̀ yẹn, tán gbé kalẹ̀ náà, ìmíì tún takò wípé ní Tanzania o, wọ́n discover human remains tí ó date 140,000 years. Ká wá fi compare àti ihò eléru tó jẹ́ 13,000 years, ká fi compare Ilé Ifẹ̀, ká tẹ̀ sọ wípé òkè Ilé Ifẹ̀ míì wà ń bò mí, ọdún mélòó náà lò? Ṣé wọ́n lo 100,000 years ní àwọn Ilé Ifẹ̀ yẹn? Torí tán bá sọ ìtàn, tán dẹ̀ sọ pé ok, Odùduwà o, Ọbàtálá o, Ọbalùfọ̀n o, Ọ̀rànfẹ̀ o, gbogbo wọn o, ibo ni wọ́n gbé? Ìtàn tí wọ́n sọ fún wa ni pé Ọ̀rànfẹ̀ o, ó suspend ni, kì í fẹsẹ̀ kanlẹ̀, òkè ló rọ̀ sí, ó sì ń ṣayé lọ. But Ọ̀rànfẹ̀ yẹn nìtàn yẹn jọmọ́ ti Adam. Ibo ló wá ti rí ìyàwó tó fẹ́ tó fi di pé ó populate gbogbo àgbáyé, àbí tó populate ayé tiwa, Yorùbá world tiwa? Because tó bá sọ fún àwọn ẹ̀yà kan nínú Nàìjíríà yìí lásán tá àti ìkọjá sí Áfíríkà yìí pé, ah, ọmọ Ilé-Ifẹ̀ ní, wọ́n á ní rárá, àwọn ìṣọ́ ọmọ Ilé-Ifẹ̀.
Wọ́n á ní bẹ́ẹ̀ kọ́.
Àwọn náà ní ìtàn tó fìdí ẹ̀ múlẹ̀ yìí pé àwọn baba ńlá baba wọn, bóyá wọn migrate ní, bóyá aboriginal ni wọ́n sí environment tó wà yẹn. Tẹ́ bá tún wo ìlú kan tó ń pè ní Èsìẹ́ ní Kwara State, ní around 17 something, ní ọdẹ kan tó ṣọdẹ kúrò lọ́yọ̀ọ́lé ló kọ́kọ́ débẹ̀. Torí gbogbo àwọn ìtàn yìí, tẹ́ bá lọ àwọn ìlú yẹn, gbọ́ lẹ́nu wọn, kálukú mọ ibi tó ti wá, kálukú mọ ìran tó jẹ́, wípé ó ṣọdẹ ló wá ka àwọn kinní yẹn nínú igbó, ló wá rí wọn, kò kákún lọ pẹ́ títí. Àwọn nígbà tó wá yá, ẹ mọ̀ pé tí àwọn bá fẹ́ tẹ̀lú, àwọn ọdẹ náà máa ń tẹ̀lú jù. Àwọn náà láyà àti wọnú igbó tí wọ́n á débì kan táwọn gba ilẹ̀ tẹ́jú bí ẹ̀, a lè ródò, a lè rí ilé, a lè rí tọ̀hún tí a fi máa ṣayé wa lọ, wọ́n á tẹ̀lú dó. Nígbà tó ṣe sáà kí la bẹ̀rẹ̀ sí ní gbọ́, wọ́n ní Ọlọ́run pa àwọn èèyàn kan rẹ́, wípé ó sọ wọ́n di òkúta. Ìkọ́ tá à ń gbọ́ nìyẹn o, kò sọ, but ìgbà táwọn èèyàn wá ń gbọ́ wọn, àwọn fẹ́ mọ ibi tọ́lọ́run ti pa àwọn èèyàn rẹ́ tó sọ wọ́n dòkúta. Figurines ní kinní yẹn, ẹ soapstone ni wọ́n, whitish ni wọ́n làwọn kinní yẹn. Èmi ti débẹ̀. Ìṣàrùn yẹn gangan, mo ti débẹ̀, àmì Ìṣàrùn ló ń jẹ́, mo ti dé ìlú yẹn rí. Torí pé tí n bá ti gbọ́ nǹkan kan, nǹkan tó ń pè ní freelance research nìyẹn. Tó bá gbọ́ nǹkan kan, tó wà curious, wà fẹ́ mọ̀. Mo dé museum Ọ̀wọ̀, mo dé museum Ilé Ifẹ̀. Àwọn museum ló lè reflect ìtàn ìlú kọ̀ọ̀kan. Mo dẹ̀ gbé ní Iléṣà, mo gbé ní Iléṣà, mo lọ léèwé ní Iléṣà, mo mọ àwọn nǹkan tí mo rí Iléṣà tí mo fi mọ̀ pé yes, ìlú ṣẹ̀ǹbáyé ní Iléṣà ní ṣe. Torí nǹkan tó ń pè ní moat ó wà ńbẹ̀. Moat ní àwọn kòtò tí wọ́n máa ń gbẹ́ yí ìlú ká ní ìgbà ayé àtijọ́ láti fi ṣe protection fún ìlú. Ibòmíì wọ́n á ṣí omi sínú ẹ̀ so that táwọn ọ̀tá bá ń bọ̀, wọn à ní lè wọ inú ẹ̀ jáde gòkè. Ayé ibi tán máa filẹ̀, ibẹ̀ ni wọ́n á wá gẹ̀gùn sí. Àwọn oníbodè ìlú yẹn, wọ́n á gẹ̀gùn sí pé ìwọ tó bá tí wọ́n bá fẹ́ lu wọn, tó bá fẹ́ yọjú, ibẹ̀ wọ́n á ti kì í mú. So Iléṣà ní irú ẹ̀, kòtò yẹn round gbogbo ìlú tó ń jẹ́ Iléṣà ni. Bẹ́ẹ̀ ló ṣe wà lọ́yọ̀ọ́lé o, bẹ́ẹ̀ ló ṣe wà nígbò tí mo ṣe fídíò recording, tí mo dẹ̀ ya fọ́tò níbẹ̀ ní àwọn ibi tí mo sọ yìí, tó jẹ́ pé moat yẹn tó wà lọ́yọ̀ọ́lé, immediately after that moat, àwọn yẹ̀pẹ̀ tán wà ń bẹ̀, òun náà fi mọ wall. Wall Ọ̀yọ́lé dẹ̀ nìyí, city wall Ọ̀yọ́lé, ìpele méjì ni. Àkọ́kọ́ kan ìpele àkọ́kọ́ kó tó wá kan ìpele ẹ̀kejì kó tó lè wọnú ìlú. So àwọn nǹkan tí a fi ń ṣe àpèjúwe ìtàn nìyẹn. So kí n padà sí orí ọ̀rọ̀ Awíkoko. Tán bá ní ìlú kan migrate, tán bá ti migrate, wọ́n ṣe ìṣípòpadà tí wọ́n kúrò ní ibi tán wà tẹ́lẹ̀ tí wọ́n ń gbé ni. Tẹ́ bá rí àwọn tí ò ń ṣọmọ ìlú lára wọn, wọn ní migrate pẹ̀lú wọn o, torí wọ́n á wò pé ah, time ní ìfẹ́ mi náà ti fẹ́ gbòmìnira. Tó bá jẹ́ rú ni tẹ́lẹ̀, tí nǹkan dẹ̀ ti dàrú, tílẹ̀ ti bàjẹ́, tí gbogbo èèyàn tálápá ń gbápá, tẹ́lẹ̀sẹ̀ ń gbẹ́sẹ̀, tí gbogbo èèyàn ń sá, Àwọn tó jẹ́ ẹrú tó jẹ́ Bàrùbá, àwọn tó jẹ́ ẹrú tó jẹ́ Tápà, tó jẹ́ gbogbo ẹ̀, kálukú wọ́n á fọ́n dàgbé ni wọ́n á sá ni. Ló bá di pé àwa tí a wá sọ̀yọ́lé, àwọn tí ẹ mọ́ gbàgbé pé Àtìbà kò ṣe pọ̀ Ọ̀yọ́lé ló wà ńgbà tí Ọ̀yọ́lé tú o. Àtìbà bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ pé àwọn èèyàn ní pé ẹja aṣọ sílùú, ẹ máa bọ̀. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìlú tó wà nínú Ọ̀yọ́ yìí, bíi Àpárá ni, bíi Ìṣẹ̀kẹ̀ ni, bíi Òjòǹgbòdú, bíi Ẹ̀sìn Ẹ̀lẹ̀, gbogbo wọn ìlú ni wọ́n tẹ́ pé wọ́n lọ́ba aládé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wípé ẹjẹ́ àjọṣèlú òun ni wọ́n ṣe wá sí Ọ̀yọ́. Nǹkan tí kò yí Awíkonko nìyẹn, wípé kì í ṣe gbogbo èèyàn tó ń kó bọ̀ ní Ọ̀yọ́lé ló dé bí o. Àwọn tó ń bọ̀ látọ̀yọ́lé, àwọn kan lọ Kìṣí, àwọn kan padà sí Ìgbòho, àwọn kan wà ní Ìgbẹ́tì, àwọn kan lọ Ọ̀fà. Nítorí àwọn family tiwa, wọ́n wà ní Ṣakí. Àwọn tó ń jẹ́ ọmọ ọmọ ọba Oníṣílé, wọ́n wà ní Ṣakí, wọ́n wà ní Làǹlátẹ̀. Lágbára Ọlọ́run, kábíyèsí tó jẹ́ onílàlà Làǹlátẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ Àtìngísì ni, ọmọ Oníṣílé ni. Ẹ ti lọ wádìí ẹ̀. A ní àwọn family sí Ọ̀fà bẹ́ẹ̀. Àwọn Ọ̀yọ́ kan tó wá wà tó wá lọ ìlú kan wà tó ń pè ní Babọdẹ ní Kwara, ó fi dìbò gbó gidi gan, àbí Òkè Ọdẹ, Òkè Ọdẹ náà ń pè. Gbogbo Òmù Àrán, gbogbo àwọn Èkìtì kọ̀ọ̀kan lẹ máa bá àwọn Ọ̀yọ́, torí gbà tó Ọ̀yọ́ tú làwọn èèyàn disperse, tó bá láwọn èèyàn kálukú fọ́n, ó lọ káàkiri gbogbo ibi tó bá lè lọ. Tẹ bá lọ sẹ́gbàdò, ẹ bá wọn. Àwọn tó rìnrìn rìn títí tán dé Tógò nínú wọn, nígbà tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, bóyá àwọn ìlàrí tán tí wọ́n ti yàn síbẹ̀ tẹ́lẹ̀ pé ok, ẹ máa lọ gbàṣákọ́lẹ̀ wá ni wọ́n kàn wó pé ah, ìlú kan wà tí mo ti lọ ṣe iṣẹ́ fún Aláàfin rí, ẹ jẹ́ á padà síbẹ̀, á kàn fà àwọn ọmọ wọn lọ́wọ́, wọ́n padà síbẹ̀ ni. Tẹ bá dé gbogbo Republic of Benin títí débi Middle Belt Republic of Benin, gbogbo àwọn Bọ̀ìkàn, Kìlìbọ̀, Tùyí, Sábẹ́, Daza, Savalu, Galasuwe, gbogbo bẹ̀ lẹ máa bá àwọn Ọ̀yọ́, lẹ máa bá ìran Ọ̀yọ́. Tá bá ti bẹ̀rẹ̀ láti Ìgọ̀lọ̀, tá wọ ìlú tó ń pè ní Ìgọ̀lọ̀, ẹ bá ìran Ọ̀yọ́ mẹ́. Ká tó wọ̀ Gọ̀lọ̀, Ìdíròkò, ẹ bá ìran Ọ̀yọ́. Ìláṣẹ, ẹ bá wọn Ọ̀yọ́. Ní Ìláṣẹ, ìlú kan àlẹ́gbẹ̀ẹ́ Ìláṣẹ, wọ́n ń pè ní Ọ̀yọ́ Tẹ̀dó, ó wà ń bẹ̀ títí dìsìn. Tẹ bá dé Ìlàró, Ọ̀yọ́ ni wọ́n. Ìtàn Ìlàró tẹ̀ ti fi wọn Òrónà, ó ṣọdẹ wá láti Ọ̀yọ́ lé ni ló fi tẹ̀dó síbẹ̀. Tẹ bá wá tún kọjá sókè, tẹ bá dé gbogbo àwọn ipò bẹ́ẹ̀ o, àwọn ìlú kan wà tó tẹ̀ ń pè ní Fìdítì làwọn ń pè, tí mo débẹ̀ dáadáa, àbọ̀n tí mo pé àwọn ìran Fìdítì, àwọn ló tún wà ń bẹ̀ yẹn. So kò wá síbi tẹ́ lọ tẹ́ ní rí traces yẹn. Àwa tó ń wá ń sọ wípé àwọn Ọ̀yọ́ sìn, wọ́n tẹ̀ sọ pé Fúlàní ni wọ́n, tẹ̀ sọ pé Fúlàní ni wọ́n. Ìdílé wo ló wá jẹ́ ìdílé Fúlàní? Àbáwọn Fúlàní tó wá ta ẹran bíi tí wọ́n tẹ̀ tó 0.1%, bóyá wọ́n ń sin màálù àtẹ̀ ní ga Fúlàní lọ́tọ̀. A níbi tó ń pè ní ga Fúlàní ní Àpárá, a ní tìtòkè Àpò tó jẹ́ pé àwọn ló wà ń bẹ̀, ìran wọn wà ń bẹ̀ títí dọ̀là. Wọn bá ní kinní kan, a máa ń sọ fún wọn pé àfúlàní lẹ́yìn o, torí ìran wọn ìkọlà, ìran wọn ò lóríkì, onílù ò lè kì wọ́n, asun rárá ò lè sun rárá kì wọ́n. So bílù kọ̀ọ̀kan náà bó ṣe bó lẹ̀ ṣe ní nìyẹn. So Ọ̀yọ́, Yorùbá pọ́nbélé ni wá. Bàbá dẹ̀ ń sọ pé Yorùbá, Yorùbá, àwa náà là ń jẹ́ Yorùbá, Ọ̀yọ́ ló ń jẹ́ Yorùbá.
Ẹ ṣeun, bàbá wa ọmọọba, ẹ ṣé.